Bí ilé-ẹjọ́ ṣe kọ́kọ́ yọ mí nípò Elérúwà jẹ́ kí n gbóòórùn ara mi, Elérúwà. Láìpẹ́ yìí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè gbé ọ̀pá àṣẹ fún Ọba Samuel Adébáyọ̀ Adégbọlá gẹ́gẹ́ bíi Elérúwà tuntun fún ìlú Èrúwà. Ìgbésẹ̀ náà wáyé lẹ́yìn ọdún bíi 6 tí ilé-ẹjọ́ yọ Ọba Adégbọlá nípò náà pé kì í ṣòun ló tọ́ sí. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú BBC Yorùbá lẹ́yìn ìpadàbọ̀sípò rẹ̀, Ọba Adégbọlá sọ pé àwọn 18 ni àwọn díje dupò ọba nígbà àkọ́kọ́, tó sì jẹ́ pé òun nìkan ni àwọn afọbajẹ dìbò fún. Ó ní lẹ́yìn náà ni wọ́n fi orúkọ òun ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìdarí gómìnà tẹ́lẹ̀, Olóògbé Abíọ́lá Ajímọ̀bí, tí ìjọba náà sì fi ọwọ́ sí ìyànsípò òun. Kò pẹ́ lẹ́yìn ìyànsípò rẹ̀ ni àwọn alátakò rẹ̀ kan gbé ọ̀rọ̀ lọ sí iwájú ilé-ẹjọ́ nítorí pé òun jẹ́ ọmọbìnrin ni wọ́n ṣe takò òun. Láti ìdílé ìyá mi ni mo ti kọ́kọ́ jẹ ọba lọ́dún 1998, ìdí sì rèé tí àwọn èèyàn kan fi takò mí pé ọmọbìnrin kò lẹ́tọ̀ọ́ láti jẹ ọba. Gbogbo nǹkan tó yẹ kí n ṣe tàbí jẹ́ tí èèyàn fi ń jẹ ọba ni mo ṣe. Ọba Adégbọlá ṣàlàyé pé ìdájọ́ ilé-ẹjọ́ tó yọ òun kúrò nípò jẹ́ kí òun gbóòórùn ara òun láti mọ irú èèyàn tí òun jẹ́ àti bí òun ṣe ń ṣe dáadáa sí nípò ọba. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í ka àwọn nǹkan rere tí mo ṣe fún ọdún 21 tí mo kọ́kọ́ fi jọba. Èyí jẹ́ kí n mọ̀, pàápàá láti ọdún 2019 tí wọ́n yọ mí nípò, pé mo ṣe dáadáa. Ó ní fún ọdún 6 tí ilé-ẹjọ́ fi yọ òun kúrò nípò ọba, àárín ìlú Èrúwà náà ni òun ń gbé. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé púpọ̀ nínú àwọn tí àwọn jọ díje dupò ọba ló ti wá ń kí òun báyìí. Ọlálérè Ọ̀ṣìn ló ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.